Praise the Lord.
Ẹ̀yin Olúwa.
Praise the living Jesus.
Ẹ̀yin Jésù tó wà láàyè.
Àpáta ayérayé, Ọlọ́run Ísírẹ́lì, a gbé yín ga.
Eternal Rock of Ages, God of Israel will exalt you.
Ọba àwọn ọba, sọ pé ṣé.
The King of Kings will say thank you.
Ọlọ́run àwọn ọlọ́run, ẹ ṣé.
The Lord of Lords will say thank you.
Ẹ gba ọpẹ́ wa.
Accept our thanks.
Fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti wà lórí wákàtí ọ̀nà àbáyọ.
For grace given to us to be in Solution Hour tonight.
Kristi ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Christ the Son of God, accept our thanks.
Ògo ni fún orúkọ yín.
Glory be to your name.
Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa, ẹ dáríjì.
All sins, O Lord, forgive us.
Ẹ̀yin la fẹ́ rí lálẹ́.
It is you we want to see here tonight.
Olúwa, ẹ fara yín hàn.
Lord, manifest yourself.
Ká béèrè fún ọ̀rọ̀ ọ̀nà àbáyọ.
We ask for the heaven of solution.
Olúwa, jẹ́ kó ṣí fún wa.
Let it open for us.
Mo gbàdúrà gbogbo ọkàn tó ń bẹ lábẹ́ ohùn mi.
I pray for everyone under my voice.
Olúwa, jẹ́ kí ọ̀run kó ṣí fún wa.
Lord, let heaven open for them.
Fún wa ní ọ̀nà àbáyọ lálẹ́ yìí.
Give us solution tonight.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Ọlọ́run solution, mo gbáyé mi dé. Bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi. Ìwọ ló lè ṣe o, mi ò lẹ́nìkan o láyé. Jọ̀wọ́ o, sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Gbọ́, Ọlọ́run ọ̀nà àbáyọ.
Listen, the God of solution.
Ó máa sọ̀rọ̀ rẹ dayọ̀ lálẹ́ yìí.
Amen.
Kí la fi rán mi sí ọ lálẹ́ yìí?
What am I saying to you tonight?
Mò ń sọ̀rọ̀ lórí pẹpẹ.
I'm talking about altar.
Mò ń sọ̀rọ̀ lórí pẹpẹ.
I'm talking about altar.
Nípa pẹpẹ.
I'm talking about altar.
Àṣírí ń bẹ lórí pẹpẹ.
There is secret on altar.
Iṣẹ́ ìránṣẹ́ alẹ́ yìí lè má lọ títí.
The tonight administration might not go far.
Ṣùgbọ́n mo fẹ́ kó fi àkókò bá àti kó fi àkókò rẹ fún mi, kó sì farabalẹ̀ fún mi.
But I want you to give me your attention and be patient.
Nítorí pé iṣẹ́ pẹpẹ la fi rán mi.
Because I'm sent the work of altar.
Ìránṣẹ́ pẹpẹ, orí pẹpẹ ni mo jẹ́.
And I am the servant of the altar.
Bẹ́ẹ̀ dẹ̀ ni orúkọ iṣẹ́ ìránṣẹ́ tá a fún mi ní ṣe pẹ̀lú pẹpẹ.
And the name given to me for this ministry have to do with altar.
Nítorí pé Altar of Prayer and Miracle Ministry lórúkọ iléeṣẹ́ ìránṣẹ́ wa.
Because the name of our ministry is Altar of Prayer and Miracle Ministry.
Ilé pẹpẹ àdúrà
Which means that the altar of prayer
àti iṣẹ́ ìyanu.
and the miracle.
So ohun tí ó ń jẹ́ pẹpẹ, mo lọ ṣe, Olúwa fún mi ní òye rẹ̀, mo ṣèwádìí lé lórí.
The Lord give me the understanding about what is called altar because I make inquiries over it.
Ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ̀ tí pẹpẹ jẹ́.
Most people do not know what altar means.
Àṣírí pẹpẹ dẹ̀gùn gan.
And the secret of altar is very long.
Tí wọ́n bá ní kí n máa sọ lórí pẹpẹ, màá sọ fún odidi oṣù 6
If I'm to speak over the altar, I can speak on it for like 6 months or even more than that.
tàbí jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lálẹ́, ká lọ ṣiṣẹ́ kan nínú ara àwọn tí òye pẹpẹ tí a fi rán mi.
But tonight, we want to work about one of the insights of the altar that I have.
Ìkíní, mo fẹ́ kó mọ̀ pé àṣẹ Ọlọ́run ní pẹpẹ jẹ́.
Firstly, I want you to know that the altar is the authority of God.
Láti inú Genesis láti ń rí pẹpẹ.
Right from the Genesis, we have been seeing altar.
Tá a bá ń ka Bíbélì wa.
If we are readers of Bible,
Noah kọ́kọ́ tẹ́ pẹpẹ kan sí Ọlọ́run.
Noah firstly built an altar for God.
Abrahamu tẹ́ pẹpẹ sí Ọlọ́run.
Abraham also built an altar for God.
Jacob tẹ́ pẹpẹ fún Ọlọ́run.
Jacob also built an altar for God.
Àwọn ikọ̀ àti ìríjú tó tẹ́ pẹpẹ nínú Bíbélì pọ̀.
The vessels and the oracle of God that built altar, there are many in the Bible.
Nígbà tá a wá dé inú ìwé Ẹ́sọ́dù orí 17.
But when we get to the book of Exodus chapter 17, verse 15,
Ẹsẹ̀ 15 rẹ̀. A kọ́ nípa ti Mósè níbẹ̀.
it was written about Moses there.
Kí ni Bíbélì wí?
Moses sì tẹ́ pẹpẹ kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Jehovah Nissi.
Ó tẹ́ pẹpẹ kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Jehovah Nissi.
He built an altar and called the name Jehovah Nissi.
Ó fi orúkọ pẹpẹ yẹn pé Ọlọ́run.
He tagged the name of God with that altar.
Kí ni pẹpẹ túmọ̀ sí ọ?
What is the meaning of altar to you?
Tá a bá ní ká ka ẹsẹ̀ 20 rẹ̀.
If we are to read verse chapter 20,
Chapter 20. Orí 20, ẹsẹ̀ 24 sí 25.
Chapter 20, verse 24 to 25.
A ó rí kà ń bẹ̀ bí wọ́n ṣe tún ṣe tẹ́ pẹpẹ míì fún.
We will see how Moses built another altar for God.
Olúwa tilẹ̀ sọ pé kí Mósè kó tẹ́ pẹpẹ kan fún òun.
The Lord even told Moses to build an altar for him.
Olúwa lè béèrè pẹpẹ.
The Lord can call for altar,
Pẹpẹ wẹ́ yàtọ̀ sí ara wọn.
and altar is different to each other.
So láti ìpìlẹ̀ wá láti rí pẹpẹ.
Right from the foundation, we are seeing altar.
Láti rí tá à ń pè ní pẹpẹ.
We have seen what is called altar.
Bẹ́ẹ̀ dẹ̀ ní pẹpẹ Ṣe ohun àjèjì.
An altar is not something that is strange.
Ó jẹ́ ibi mímọ́.
It is an holy place.
Ibi ìyàsọ́tọ̀.
It is an holy place.
Ó jẹ́ ibi tí a lè sọ pé ẹ̀mí Olúwa wà.
It is a place that we can call that the Spirit of the Lord dwells Where the presence of God is, Where God dwells, Where there is authority,
Ibi tí ìwàláàyè Olúwa wà. Ibi tí Olúwa ń gbé. Níbi tí àṣẹ wà. Níbi tí agbára Ọlọ́run.
Where there is power of God.
Pẹpẹ jẹ́ ibi tí iná ẹ̀mí ti ń jò.
Altar is the place that the spiritual Holy Spirit is blowing.
Gbọ́ o, àwọn tó ń bẹ lórí pẹpẹ pọ̀.
Listen, The things that are altar, they are much.
Àṣẹ ń bẹ lórí pẹpẹ, iná ń bẹ lórí pẹpẹ.
There is authority, there is fire on the altar.
Ìwàláàyè ń bẹ lórí pẹpẹ.
There is presence of God on the altar.
Ohun tá a lè sọ nípa pẹpẹ pọ̀.
What we can talk about altar, they are much.
Kì í ṣe ìyẹn mo dẹ̀ bá wa lálẹ́.
And not, I did not come for that one tonight.
Ṣùgbọ́n tó burú jù lónìí ni pé bí a ti rí pẹpẹ Olúwa,
But the most dangerous thing today is that as we see the altar of God,
la tó rí àwọn pẹpẹ àjèjì kan náà tó ń dìde.
Likewise we see some strange altars that they are rising.
Ìdí nìyí tí a sọ pé pẹpẹ lòdì sí pẹpẹ.
That is why we say altar against altar.
Pẹpẹ lòdì sí pẹpẹ.
Altar against altar.
Àwọn òkùnkùn náà máa ń ní pẹpẹ tiwọn.
The darkness also have their own altar.
Wọ́n máa ń ní pẹpẹ tiwọn.
They also have their own altar.
Tó bá ka inú ìwé Númérì,
If you read the book of Numbers,
inú ìwé Númérì orí 23,
the book of Numbers chapter 23, from verse 1,
tó bá kà láti ẹsẹ̀ kìíní, wàá rí níbi tí Bálámù ti lọ bẹ Bálákì lọ́wẹ̀.
You will see where Balaam went to Balak
Pé kó lọ bá ń fi àwọn ọmọ Ísírẹ́lì rí.
To go and curse the Israelites.
Bẹ́ẹ̀ dẹ̀ là ń tẹ́ pẹpẹ kan láti fi àwọn ọmọ Ísírẹ́lì rí.
And they are building an altar to curse the Israelites.
Wòlíì Olúwa wípé ẹ jẹ́ á tẹ́ pẹpẹ níbi tí a ti fi àwọn tó fẹ́ fi ré ìré.
And the prophet of the Lord said, "Let's make an altar where we will curse all those people that you want to curse."
Bá mi ka ẹsẹ̀ kínní rẹ̀.
Verse 1. Bálámù sì wí fún Bálákì pé, "Mọ pẹpẹ méje fún mi níhìn-ín, kí o sì pèsè akọ màálù méje àti àgbò méje fún mi níhìn-ín."
Bálámù wí fún Bálákì mọ pẹpẹ méje fún mi ní àti akọ màálù méje.
Bálákì sì ṣe bí Bálámù ti wí.
Bálákì lọ ṣe bí Bálámù sí.
Àti Bálákì àti Bálámù fi akọ màálù kan àti àgbò kan rúbọ lórí pẹpẹ kọ̀ọ̀kan.
Lórí pẹpẹ kọ̀ọ̀kan.
Bálámù sì wí fún Bálákì pé, "Dúró ti ẹbọ sísun rẹ, èmi ò sì lọ. Bóyá Olúwa yóò wá pàdé mi. Ohunkóhun tí ó sì fi hàn mí ni èmi ò wí fún ọ." Ó sì lọ síbi gíga kan.
Ó ti tó, má gbàgbé pé a fẹ́ ó ní ìdí tá a fi gbé pẹpẹ ìkalẹ̀.
Don't forget that there is reason for building that altar.
Ìdí tá a fi gbé pẹpẹ ìkalẹ̀ lọ́jọ́ náà ni pé
The reason that makes them to build the altar that day was They want to curse some people.
a fẹ́ fi àwọn kan ré. Gbogbo pẹpẹ tó gbé kalẹ̀ torí ẹ̀
Every altar that is built there because of you, to curse you, To wage war against you.
láti fi ọ ré, láti fogun jà ọ́. Lónìí pẹpẹ yẹn lana.
Today, that altar catch fire.
Kàpáìwò liskapolida. Mo sọ̀rọ̀ pẹ̀lú òye fún ẹnìkan tó máa yé lálẹ́ yìí.
I'm talking with understanding for someone that will have the understanding tonight.
Ó lè ṣeéṣe kó jẹ́ àṣírí ogun tí ń jà ọ́ àti ibi pẹpẹ kan ló ti jáde.
It is possible that the secret of the battle affecting you is coming from one altar.
A kàn gbé pẹpẹ ilẹ̀ lásán.
The altar cannot just be raised ordinarily.
Gbogbo pẹpẹ tó o bá ti rí,
Any kind of altar that you see, there is reason for raising that altar.
ó nídìí tá a fi gbé kalẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ní pẹpẹ yìí dúró lásán.
An altar cannot just stand alone.
Ìrúbọ máa ń wà lórí pẹpẹ.
There will be sacrifice on such altar.
Káyọ̀ lè pọ̀lìdà. Ayọ̀ nù ní. Ta lẹ́nìkan tí mò ń bá sọ̀rọ̀?
Who is that person that I'm speaking to right now?
Olibra wọnú ni. Gbọ́, pẹpẹ kì í kàn déédéé wà lásán.
Listen to me. Altar cannot just be.
Tó bá rí pẹpẹ, kì í kàn déédéé wà.
If you see an altar, Altar doesn't just be like that.
A máa ń gbé pẹpẹ kalẹ̀ torí ìdí kan.
We do build altar because of a reason.
Wá gbọ́ ní tí máa ń sọ pẹpẹ dá lágbára.
Now listen, there are some things that make altar to be powerful.
Wọ́n máa ń ní kankan tí máa mú kí pẹpẹ kó, what I put it, to be active.
There are some things that will make altar to be active láti fi lè ṣiṣẹ́ dáadáa.
Ẹbọ ni wọ́n máa ń rú lórí pẹpẹ.
They make sacrifice on altar.
A máa ń rúbọ lórí pẹpẹ.
They do make sacrifice on altar.
Pẹpẹ ìjì má jẹ́ ń tu fún ọ lálẹ́ yìí.
Don't let me explain it for you deeply tonight.
Olúwa lè máa fún mi lọ́wọ́ rí ọ̀fẹ́ kí n padà wá
The Lord may give me grace to come back
láti wá sọ jinlẹ̀ jinlẹ̀ fún ọ.
and tell you the deepest part of it.
Mò ń re lórí fún ọ lálẹ́ yìí.
I'm just briefing it for you tonight.
Wọ́n lọ rúbọ lórí pẹpẹ méje.
They make sacrifice on seven altars.
Gbogbo ìrúbọ orí pẹpẹ tó fogun jà ọ́.
Every sacrifice of the altar that is waging war against you.
Ta la rán mi sí gan?
Who am I sent to tonight?
Pẹpẹ tó gbàbọ̀dè fún ọ.
The altar that harbor evil for you.
Tó gbàbọ̀dè tí ayé ẹ̀.
That harbor evil for Your life.
Ẹni tó ṣe àmín dà?
The person that is saying amen, where are you?
Pẹpẹ yẹn laná kílẹ̀ ò tó mọ́.
That altar catch fire before daybreak.
Ìgbà a rí oríṣiríṣi pẹpẹ lónìí.
We have the lot of the altar today.
A kà nípa oríṣiríṣi pẹpẹ lónìí.
And we can read about different kinds of altar today.
No.
Listen.
Ohun tó mú kí pẹpẹ ó yàtọ̀ ní Ọlọ́run tó ń bẹ lórí pẹpẹ.
What makes altar to be different is the kind of the God that is on that altar.
Ohun tó mú kí pẹpẹ ó yàtọ̀,
The what makes the difference between the altar is the God that is on the altar.
ó ní Ọlọ́run tó ń bẹ lórí pẹpẹ. Bá a ti rí pẹpẹ ní Bẹ́tẹ́lì yìí,
As we see altar in Bethel,
bẹ́ẹ̀ náà la rí pẹpẹ àwọn Báàlì.
Likewise we see the altar of the Baal.
Bá a ti rí pẹpẹ ní Bẹ́tẹ́lì,
As we see the altar in Bethel,
àwọn èèyàn mọ Ọlọ́run orí pẹpẹ Bẹ́tẹ́lì o.
People, they are saying God of the altar of Bethel,
Bẹ́tẹ́lì. Níbi tí Jacob ti ṣe ìrúbọ.
Where Jacob make his own sacrifice.
A dẹ̀ tó rí àwọn pẹpẹ Báàlì náà.
Likewise, we saw the altar of the Baal.
Má gbàgbé àwọn Báàlì.
Don't forget the people of Baal.
Nínú ìwé àwọn ọba kìíní orí kejìdínlógún.
In the book of First King chapter 18.
Àwọn Báàlì náà ní pẹpẹ wọn.
Even the Baals, they also have their own altar.
Òkùnkùn máa ní pẹpẹ.
The darkness also have their own altar.
Wọ́n á gbé kalẹ̀.
They will build it.
Ọ̀pọ̀lọpọ̀ certificate ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi ló ń bẹ lórí pẹpẹ òkùnkùn.
Most certificates of people are on the altar of the evil altars.
Evil altars. Ọ̀pọ̀lọpọ̀ àwòrán rẹ
Most of your pictures are on the evil altars where they took it to.
ló wà lórí pẹpẹ òkùnkùn. Níbi tí wọ́n gbé lọ. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó jẹ́ ohun mèremère tó jẹ́ tiẹ̀
Most of the good things that belongs to you are on the evil altars.
ló wà lórí pẹpẹ òkùnkùn. Mo ń minister lọ lọ́dún kan
I was ministering one year
nínú iléeṣẹ́ ìránṣẹ́ wa níbi ẹ̀ tá a wà tẹ́lẹ̀.
in our former church, and my eyes was open, and I say it openly.
Bẹ́ẹ̀ dẹ̀ la sí mi lójú. Mo dẹ̀ sọ gbangba. Ah, mo dé ọmọ kan, ọmọ mi kan, ọmọ ní ọmọ yìí.
I said that there was one child then, and I call her out.
Mo ní ọmọ yìí.
I said, "This child,
Wedding gown rẹ mò ń rí lábẹ́ pẹpẹ kan.
I'm seeing your wedding gown under one altar."
Abẹ́ pẹpẹ kan ni mo ti rí wedding gown.
Under an altar, I'm seeing your wedding dress on it.
Mo ní múra kó gbàdúrà.
And I told her to be very ready and pray.
Múra kó lọ gbàdúrà.
Pray
Olúwa gba wedding gown mi jáde lábẹ́ pẹpẹ tá.
that the Lord should retrieve your wedding gown from under the altar that they put it.
Sọ ma pé àwọn ìgbà mi wà, ọ̀rọ̀ wòlíì ò dàbí nǹkan mi lójú àwọn.
You know that at times prophets, we just look at them somehow.
All smile it off and she went away.
She smiled it off and ó dẹ̀ lọ bẹ́ẹ̀.
Mi ò rò bó gbàdúrà bó ìdẹ̀mọ̀ bí ò gbà.
I don't know. Maybe she later prayed or she did not.
Ṣùgbọ́n òun dọ́mọ̀ yẹn ó ṣe wedding dòní.
But the girl is not allowed or permitted to do wedding today.
Gbọ́ mi tí mo sọ fún ọ.
Listen to me what I'm telling you.
Gbọ́n tí mo sọ fún ọ.
Listen to what I'm telling you.
Oríṣiríṣi ohun ayọ̀ rẹ náà lè gbà sórí pẹpẹ.
There are a lot of things that is of joy to you that they can take up to the altar of evil.
Orí pẹpẹ wo ló gbàbọ̀dẹ̀ tì ọ́?
Which altar harbor evil for you?
Orí pẹpẹ wo náà ti máa ń ké lòdì sí ọ?
On which altar will they cry against you?
Pé ní ibo ní pẹpẹ tí wọ́n ti máa ń sọ tẹ́lẹ̀ sí ayé ẹ̀?
And where is that altar they do prophesy to your life?
Ó ṣeni láàánú lónìí.
It is a pity today
Àwọn ọmọ Ọlọ́run ò mọ agbára tó ń bẹ lórí pẹpẹ Ọlọ́run mọ́.
that the children of God, they did not know the kind of the power that is in the altar of God.
Agbára tó ń bẹ lórí pẹpẹ Ọlọ́run ò ṣe fọwọ́ rí sẹ́yìn.
The power that is on the altar of God cannot be limited.
Pẹpẹ òkùnkùn ò lè dúró níbi tí pẹpẹ Ọlọ́run bá wà.
The altar of darkness cannot stand where the altar of God is.
Wọn ò lè dúró níbi tí pẹpẹ Ọlọ́run wà.
They cannot withstand the altar of God.
Ṣùgbọ́n àwọn ọmọ tó jẹ́ kó jẹ́ ọmọ májẹ̀mú,
But the children that are supposed to be the children of covenant, that are supposed to be the children of God,
tó yẹ kó jẹ́ ọmọ Ọlọ́run, wọn ò máa gbára tó ń bẹ lórí pẹpẹ.
They did not know the kind of the power that is on the altar.
Wọn ò máa gbára tó ń bẹ lórí pẹpẹ.
They don't know the kind of the power that is on the altar.
Ẹlòmíì ò mọ̀ bọ́ tí ń sora rẹ̀ mọ́ pẹpẹ.
Some did not know how to connect themselves to the altar.
Ìdí nìyẹn tí a fi ń jẹ ẹlòmíì tí ọmọ ẹlẹ́gàn rẹ̀ ń jẹgun.
That is why some people, they are being suffering.
Tí ọmọ aláṣọ rẹ̀ ń wọ àkísà.
They are suffering
Torí ó kéré agbára tó ń bẹ lórí pẹpẹ.
because they belittle the power that is on the altar.
Àwọn tó mọ iyì pẹpẹ, wọn fi pẹpẹ ṣeré.
Those that they value altar, they don't play with altar.
Torí wọ́n mọ̀ pé táwọn bá ti débẹ̀, àwọn ti dé iwájú Olúwa.
Because they know that whenever they get to the altar, they are in the presence of God.
Wọ́n dẹ̀ mọ̀ pé kò sí táwọn bá bá Ọlọ́run sọ tí ò ní gbọ́.
And they know that there's nothing that they talk with God that God will not do.
Ah, kàlẹ́ barúnú ni kò sí àkókò lálẹ́.
There is no time tonight.
Gbọ́ mi dáadáa.
Listen to me tonight.
Orí pẹpẹ òkùnkùn kì í dà.
The altar of evil doesn't dry.
Doesn't dry. Kì í gbẹ.
The altar of evil doesn't dry.
Ń lọ bèrè.
Go and ask.
Lọ bèrè.
Go and ask.
Gbọ́ o, òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ọ.
Listen. I'm telling you the fact.
Lọ bèrè.
Go and ask.
Wá pẹpẹ òkùnkùn.
Go and ask for the altar of evil.
Bèrè lọ́wọ́ àwọn tó ṣiṣẹ́ rẹ̀.
Go and ask for those that Those that they are doing the work.
Mi ní ọ̀nà ṣòkùnkùn. Lọ béèrè tó bá rí àwọn tó rìn nínú.
I didn't say that you should go into it, but just make enquiry.
Orí pẹpẹ òkùnkùn yìí gbẹ.
The altar of darkness doesn't dry.
Ó máa ń rìn ni.
It's also always wet.
Ó máa ń rìn ni.
It's always wet.
Ó máa ń rìn ni.
It's always wet.
Ìdí tí sì máa fi rìn ni pé
And the reason why it's always wet is that
wọ́n jẹ́ kí ìrúbọ ó dá lórí ẹ̀.
they didn't let sacrifice to be seized on it.
Wọ́n jẹ́ kí ìrúbọ dá lórí ẹ̀.
They didn't let sacrifice to be seized on it.
Jésù wa ti ṣe gbogbo ìrúbọ tàwa.
Jesus has done all our own sacrifice.
A ti fi rúbọ lórí pẹpẹ kan
We have made him as a sacrifice on a certain altar for all the children of God.
fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ní ẹ̀jẹ̀ rẹ̀ náà ò gbẹ.
And his blood doesn't dry.
Ẹ̀jẹ̀ rẹ̀ sì ń ṣiṣẹ́ dòní.
His blood is still working till now.
Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run ò mà sí rí agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ orí pẹpẹ Olúwa.
But the children of God did not know the secret that is in the blood of Jesus.
Ó bá ti rí pẹpẹ, tó bá rí pẹpẹ gan, ìrúbọ ẹ̀jẹ̀ máa ń wà lórí pẹpẹ.
Once you see altar, if you see altar, there will be sacrifice of blood on the altar.
Jésù dẹ̀ ṣe ní ẹni tí a fi ṣe ìrúbọ tó ga jù.
And Jesus was the one that has made as great sacrifice.
Ẹ̀jẹ̀ rẹ̀ lágbára lórí ju gbogbo ẹ̀jẹ̀ lọ.
His blood is powerful than all other blood.
Tó ń sàn lórí pẹpẹ Olúwa.
And the blood is flowing on the altar of God.
Wá gbọ́, kí ló dé tí pẹpẹ òkùnkùn ń jọba lórí ẹ̀?
Now listen, why is it that the altar of the darkness is reigning over your life?
Kí ló dé tí pẹpẹ òkùnkùn?
Why is it that the altar of darkness?
Bóyá màá ṣe message ní apá kìíní.
I will make this message as part one so that you have the understanding.
Tó yóò lè yí ọ lọ́jọ́ tí n bá padà sọ nípa apá kejì.
The day that I'm talking about the second part.
Torí ẹ̀yin kan ń bẹ.
Because there are some of you,
Májẹ̀mú pẹpẹ tí wọ́n fi ń dá.
the covenant that they made for you on the altar,
Májẹ̀mú pẹpẹ òkùnkùn tí wọ́n fi ń dá
the covenant made for you on the evil altar is still working over you.
ló sì ń ṣiṣẹ́ lórí yín. Àfi tẹ́ ẹ bá bọ́ lábẹ́
Except you are free from it.
kẹ́ tó lè di òmìnira.
Before you can be free.
Ìdí tí ayé ọ̀pọ̀lọpọ̀ fi ń rí bẹ́ẹ̀ nìyí.
The reason why so many lives be as it is.
Torí wọ́n ti fi ayé rẹ̀ dá májẹ̀mú sí orí pẹpẹ kan.
Because your life has been made as covenant on certain altar of evil.
Bọ́ọ̀ bá dẹ̀ rí ìgbàlà,
And if you don't have salvation, you cannot be free from such altar.
ó lè bọ́ lọ́wọ́ pẹpẹ náà. Pẹpẹ máa padà kọlu pẹpẹ.
Altar will strike altar.
Bẹ́ẹ̀ dẹ̀ ní pẹpẹ kan máa ṣubú.
And there is one altar that will fall.
Pẹpẹ Olúwa ó dẹ̀ dúró.
And the altar of God will stand.
Pẹpẹ Olúwa ó dúró.
The altar of God will stand.
Mi ò fẹ́ mọ ìràwọ̀ rẹ tó ń bẹ lórí pẹpẹ.
I don't want to know your star that is on altar.
Ògo rẹ tí wọ́n gbà sórí pẹpẹ
Your glory that has been taken to the altar of darkness.
Àyànmọ́ rẹ tó ń bẹ lórí pẹpẹ.
Your destiny that is on the altar of darkness.
Kọ́kọ́rọ́ ìṣe rẹ tó fi sórí pẹpẹ òkùnkùn.
The keys of your success that has been put on the altar of darkness.
Gbọ́ o, ìṣeré rẹ tó fi sórí pẹpẹ òkùnkùn.
Listen to me. Your prosperity that has been placed under the altar of darkness.
Físà rẹ tó gbà sórí pẹpẹ òkùnkùn.
Your visa on the altar of darkness.
Ìgbéga rẹ tó gbà sórí pẹpẹ òkùnkùn.
Your promotion on the altar of darkness.
Àkókò tó.
It is time.
Olúwa fẹ́ mi pẹpẹ náà.
The Lord wants to shake that altar.
Ó fẹ́ gba tó jẹ́ tiẹ̀ fún ọ.
And He wants to retrieve what belongs to you back to you.
Ǹjẹ́ àwọn báwọn kan máa ń gbé pẹpẹ kalẹ̀?
Do you know that there are some that they will build altar?
I'm telling you, this is not only about Nigeria.
Mo ń sọ fún yín, eléyìí kì í ṣe Nàìjíríà nìkan.
Even in abroad, there are some people that have evil altars where they worship, where they decide over people's destinies, over people's affairs, over nations.
Ní àwọn òkè òkun gan. Àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n ní pẹpẹ ibi. Níbi tí wọ́n ti ń jọ́sìn. Níbi tí wọ́n ti ń ṣèpinnu. Lórí àyànmọ́ àwọn ènìyàn. Lórí ètò àwọn ènìyàn. Lórí àwọn orílẹ̀-èdè.
That is where they decide what they want.
Ibi tí wọ́n ti ń ṣe ìpinnu nǹkan tó bá fẹ́ nìyẹn.
It's a place where they gather.
Ó jẹ́ ibi tí wọ́n máa ti ń péjọpọ̀.
Tó bá rí àwọn pẹpẹ àjẹ́,
If you see the altar of the witches,
àwọn àjẹ́ apéjọ lórí pẹpẹ wọn.
the witches, they will gather on their altar.
Àwọn ògbóni apéjọ lórí pẹpẹ wọn.
The occultists, they will gather on their altar.
Á pẹpẹ wo náà ń lò lòdì sí?
Which altar is being used against you?
O nílò láti di ọmọ Ọlọ́run.
You need to be a child of God.
O nílò láti di ọmọ Ọlọ́run.
You need to be a child of God.
Ọ̀rẹ́, gbọ́ mi.
Friend, listen to me.
Olùfẹ́, wo bí.
Beloved, look at me here.
O nílò láti fàyè rẹ fún Jésù.
You need to give your life to Jesus.
Tó bá máa bọ́ lọ́wọ́ pẹpẹ òkùnkùn,
If you will be free from evil altar
tí wàá sì ní ìpín lára pẹpẹ Olúwa,
and you will share out of the altar of God and you'll be connected to the altar of God.
Tí wàá sopọ̀ mọ́ pẹpẹ Olúwa, O nílò láti di àtúnbí nínú Kristi.
You need to be a born again in Christ and give your life to Jesus and be a new creature.
Kó o fi ayé rẹ fún Jésù. Kó o di ẹ̀dá ọ̀tun. Nígbà náà lọ́ọ́ tó lè béèrè níwájú Olúwa, níwájú pẹpẹ rẹ̀, Èlíjà pè.
It is until then that you will be able to ask before God, Before his altar. Elijah called and fire come down and burnt all the altars of Baal.
Iná bọ́lẹ̀. Ó jó àwọn pẹpẹ Báálì. Gbọ́ láti alẹ́ yìí lọ.
Listen to me as from this night.
Iná Olúwa máa bọ́lẹ̀.
The fire of the Lord will come down.
Gbogbo pẹpẹ tó dúró lòdì sí ọ.
And every evil altar that stood against you, the fire of the Lord will consume them tonight.
Iná Olúwa máa jórun lálẹ́ yìí. Mo ní iná Olúwa máa jórun lálẹ́ yìí.
The fire of the Lord will consume them tonight.
Joshua mọ pẹpẹ o.
Joshua built an altar.
Gideon mọ pẹpẹ o.
Gideon also built an altar.
Sọ́ọ̀lù mọ pẹpẹ o.
Saul also built an altar.
Dáfídì mọ pẹpẹ o.
David also built an altar.
Ezra mọ pẹpẹ o.
Esther also built an altar.
Gbogbo wọn ni wọ́n mọ pẹpẹ.
All of them built an altar.
Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n sọ̀rọ̀ látòrí pẹpẹ.
And they speak from the altar.
Pẹpẹ Olúwa dẹ̀ dáhùn.
And the altar of the Lord answered them.
Gbọ́ ibi tó ga jù láti kọ́kọ́ bẹ̀rẹ̀ mímọ pẹpẹ Olúwa.
Listen to me. The most highest place to first start building the altar of God is your heart, is your soul, is your heart.
Ó ní àyà rẹ. Ó ní ọkàn rẹ. Àyà rẹ báyìí. Ibẹ̀ ló nílò láti kọ́kọ́ gbé pẹpẹ Olúwa sí.
That is the first place you need to build the altar of God.
O nílò pẹpẹ Olúwa nínú ilé ẹ.
You need the altar of God in your home.
Ẹ̀yin kan àwa Kìrìsìtẹ́nì.
Some of you, we Christians, we don't have prayer room anymore.
Àì ní prayer room mọ́. Tá a bá kọ́lé, àì ní prayer room.
Even if we build house, we don't have prayer room.
Àwọn ẹlẹ́sìn kejì sábà kọ́lé tiwọn.
Even those people that are of the other religion, if they build their house, they will build mosques in their compound, the place of worship.
Wọ́n kọ́ mọ́sálásí síbẹ̀ wọ́n ní ibi ìjọsìn. Ẹ, ọmọ Ọlọ́run ẹ̀ ṣe yẹn mọ́.
But we, the children of God, we don't do this thing again.
Ó lé ní pẹpẹ Olúwa nínú ilé ẹ̀.
You can have the altar of God in your home where you and your household will gather to pray.
Níbi tí wàá ti ìdílé péjọ láti gbàdúrà. Ẹ kì í ṣe inú ìjọ nìkan pẹpẹ mọ́.
It's not only in the church that we can build altar.
Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí.
If you want to speak to me over this matter,
Bóyá kó pè
maybe you can call in counseling out tomorrow, 10 a.m.
ní counseling hour lọ́la. Láago 10 sí aago 2 ọ̀sán.
to 2 p.m.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Mo gbàdúrà fún ẹnìkan tó ń gbọ́ mi Gbogbo pẹpẹ tó gbàbọ̀dè fún ọ.
I pray for someone that is listening to me. Every altar that's up evil against you.
Orí pẹpẹ tí wọ́n ti ránṣẹ́ ogun sí ayé.
On the altar that they are sending battle to you.
Orí pẹpẹ tí wọ́n parí iṣẹ́ ọmọ rẹ sí.
On the altar that they have finished the matter of your children.
Orí pẹpẹ tí wọ́n ti ń ṣe lòdì sí iṣẹ́.
On that altar that they are going contrary to you.
Kó lana láti àṣálẹ́ yìí lọ.
Altar catch fire from this night.
Mo gbàdúrà láti sin lọ.
I pray right from this moment.
Pẹpẹ Olúwa kó kọlu pẹpẹ òkùnkùn láyé rẹ.
The altar of the Lord will strike altar of darkness in your life.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Ògo ní fọ́lọ́run lókè.
Glory be to the Lord in the highest.
Ìṣeré rẹ lábẹ́ pẹpẹ òkùnkùn.
Your prosperity under the altar of darkness.
Ayé rẹ, àyànmọ́ rẹ lórí pẹpẹ
Your life and destiny under the altar of darkness.
Olúwa gbà á jáde.
The Lord bring it out.
Ògo ní fọ́lọ́run lókè Jésù Olúwa wa.
Glory be to the Lord in the highest. Jesus our Lord. Amen.
Mo gbàdúrà sí omi rẹ àti handkerchief rẹ àti òróró rẹ kó gbàgbára.
I pray to your water and your handkerchief and your oil. They will receive power.
Kó gbàgbára.
They receive power.
Kó gbàgbára.
They receive power.
Kó gbàgbára.
They receive power.
Ẹ̀jẹ̀ Jésù kó darapọ̀ mọ́.
Blood of Jesus mingle with them.
Kó ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
They will perform signs and wonders.
Ẹ̀rí kó tinú ẹ̀ jáde.
There shall be testimony through them.
Ògo ni fọ́lọ́run lókè.
Glory be to the Lord in the highest.
Jésù Olúwa.
Jesus our Lord. Amen.
Ẹ̀mí Olúwa ní ẹnìkan bẹ lábẹ́ omi.
The Spirit of the Lord said there's somebody under my voice.
Pẹpẹ lé bàbá ẹ̀.
The altar in your father household
Tó tán tí máa ń rúbọ òkùnkùn.
that they make evil sacrifice.
Olúwa ló máa bí wọ́n torí títí.
The Lord said He's going to pull it down because of you.
Gbogbo ẹni tó ń bẹ lábẹ́ omi.
Everyone under my voice.
Òru ọjọ́ 3 wọn á fi gbàdúrà yìí.
You will pray this prayer for 3 nights.
Tó o bá gbà lọ́jọ́ 3 tó o bá tí ì rá mi.
If you pray it for 3 days without any sign, pray it for 7 days.
Kó o gbà lọ́jọ́ 7. Láti òru òní.
Right from tonight, wake up
Dìde kó o lọ 30 ṣẹ́jú àbí wákàtí kan.
and you spend 30 minutes or 1 hour.
Gbogbo pẹpẹ
Every altar
tó takò ayé mi.
that is going contrary to your life, that is fighting my battle, you will say fall, catch fire, fall, catch fire.
Tó ń ja ayé mi lógun. Kàmá kígbe ó yá wó. Lànà. Wó. Lànà. Wàá mú ẹ̀rí wá o.
You will bring testimony.
Ṣé fún jọ́ 3 àbí jọ́ 7.
Do this for 3 or 7 days.
Tó o bá ti parí, kó o pè mí.
After you are through with the prayer, call me and I'll pray for you.
Wàá dẹ̀ gbàdúrà fún. Wàá dẹ̀ rí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀.
And you will see what will happen.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Wàá dẹ̀ ipá yẹ máa yí padà.
And you see that your life will be transformed.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is so.
Mú ọrẹ rẹ jáde.
Bring out your offering.
Ní orúkọ Jésù.
In Jesus' name, our offering will be acceptable.
Ọrẹ wa kó jẹ́ ìtẹ́wọ́gbà. Láti alẹ́ lọ.
From this night, from our offering, the Lord will bless us.
Láti inú ọrẹ wa. Olúwa kó bùkún fún wa. Lórúkọ Jésù.
In the name of Jesus, we will not know lack.
A ò ní máa ẹni. Ọ̀run ìbùkún tí ò lè tì.
The heaven of blessing that can never close.
Olúwa ṣí fún wa.
The Lord open it for us.
Òjò ìbùkún tí kì í dá.
The rain of blessing that can never cease.
Olúwa rọ̀ lé ọ lérí.
The Lord will pour it on us.
Bẹ́ẹ̀ dẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa.
Jesus our Lord.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Amen.
Fẹ́mọ́ tí Ọlọ́run.
Amen.
Ìdàpọ̀ tí ẹ̀mí mọ́.
Amen.
Wọ́n bá a gbé.
Amen.
Láti.
Sísìn lọ àti láéláé.
Amen. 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 In Jesus' name.
Hallelujah, can want to go.
Hallelujah.
Praise ye the Lord. My name is Prophet Segun Adeniran from Altar of Prayer Miracle Ministry, Ijagbo of Akwara State. I believe you have been blessed with our programs of Solution Hour. You might want the prophet to pray with you. You can connect with the number showing on the screen. Likewise, on our social media platform. The Lord will bless you. And if you have not given your life to Christ, this is the best time you can do that. The second coming of our Lord Jesus Christ is very near. We are expecting you to connect with us by this time next week. I pray for everyone listening to me that God of solution will give you solution. In every area you are seeing the difficulties, God of solution will arise for you and will give you way out in Jesus' name. God bless you. Amen.